ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونشكره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tí a sì yìn Ọlọ́run, tá a gbé gbogbo ohun tí ń jẹ́ agbára yányán, a gbé fún Ọlọ́run tó pòun náà ló ní gbogbo ẹ̀ yányán, ọba tó ní ayé tí ń tètò ayé bó ti wù ú. A fún un ní ọpẹ́ àti ẹ̀yìn. Àwa padà wá tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ́ rẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run kó dákun kó bá ṣe àlékún kẹ́ fún annabi ní gbogbo ìgbà. Ìgbà tílẹ̀ bá mọ́ tílẹ̀ bá ń ṣú, Ọlọ́run dákun máa bá wa ṣàlékún kẹ́ rẹ̀. Ọlọ́run kó àwọ̀ ọlá pé tá a dúà àti àsọ̀látù tí a ṣe nì. Ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run máa ṣàṣe gbàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀mí àlàáfíà àjíǹde ara tá a máa lò, ìdáyà látọ̀dọ̀ Ọlọ́run tá a máa lò, Ọlọ́run kó ṣàlékún rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá àìpé méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, akíra wa òkú wa lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run kó dákun, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa wọn, Ọlọ́run kó ṣàlékún ìdùnnú àtayọ̀ wọn. Àwọn náà ni òjẹ́ ó bàjẹ́, kò ní bàjẹ́ ńgbà kan rí, kò ní sú wọn ṣe. Ọlọ́run bá dúró tì yín o. Àtàrà bẹ́ẹ̀, gbogbo àwọn bàbá tí wọ́n sẹ̀yìn lé àtàwọn ìyá tí wọ́n ti lọ, àwọn ẹ̀gbọ́n yín, àwọn àbúrò yín, àwọn ọmọ ẹbí ará tí wọ́n ti lọ, Ọlọ́run dákun ṣà jẹ́ kí alkiyama dáa fún wọn. Ọlọ́run kó bá wa foríjì wọn, kó bá wa yááfì wọn, kó bá wa gbé wọn sí àyè rere. La ilaha illallah. Àtàrà bẹ́ẹ̀ wá bí Ọlọ́run fún àwọn dòkítọ́rù wa tí Ọlọ́run gbé wọn sí ìjánu ọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà. Ìyọ̀ǹda látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run ti fún yín tẹ́ fi ń ṣe, Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀ kó lọ́wọ́ yín. Ọlọ́run ó ṣàlékún àlàáfíà tẹ̀mígùn, ẹ̀ sì ṣe pẹ́, ẹ̀ sì jìnnà. Orí tí wọ́n ń bẹ́ ń bẹ́, Ọlọ́run ò ní jẹ́ pàdánù ẹ̀ níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Àwọn tara bẹ́ẹ̀ kí gbogbo àwọn duat, àwọn asatiza, àwọn dakatir, àwọn shuyukh tí wọ́n ń gba èyí kọjá, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run dákun, Ọlọ́run má dín wa kù, Ọlọ́run jẹ́ á máa pọ̀ sí ní gbogbo ìgbà ni. La ilaha illallah. Tàbá ń dé àyè tá a wà yìí, gbogbo tí Ọlọ́run ò sọ yìí tánàbí ò wí, Ọlọ́run má jẹ́ àwí fáwọn aráalé o. La ilaha illallah. Ọlọ́run má sàmọ́ kẹ́ni kọ̀ọ̀kan àmọ́ sí. Ọlọ́run kó dúró tẹni kọ̀ọ̀kan wa, gbogbo iṣẹ́ olóore wa, Ọlọ́run jẹ́ àbá níbi tó ti ní èrè, Ọlọ́run jẹ́ àbá pàdé ńbẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run. Wọ́n tara bẹ́ẹ̀ kí àwọn tí wọ́n ń bẹ nílé iṣẹ́ yìí tí wọ́n ń ṣẹ́ bí ní gbogbo ìgbà, kọ́lọ́n kó dákun, Ọlọ́run máa wà pẹ̀lú yín, ẹ̀ ní máa burú, ẹ̀ sì ní rí dààmú, ẹ̀ ní rí wàhálà. Ọlá tóbi Ọlọ́run.
Jíjẹ múmu nílò yín, Ọlọ́run bá wa sí nírọ̀rùn. La ilaha illallah. Iléeṣẹ́ náà wà ní ìbàjẹ́. Wá kí gbogbo àwa tí à ń bẹ nílé, lẹ́ni tó wà nílẹ̀ Benin àbí lókèrè, ibi yòówù ká máa bẹ, tí Ọlọ́run ti kà wá sínú àwọn olólùfẹ́ Sunna TV yìí tí a lè máa gbọ́ nígbà kan, gbogbo ìgbà la fi ń gbọ́, la fi ń gbọ́rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Atọ́rọ̀ fún yín o, lọ́kùnrin àti lóbìnrin yín, lọ́mọdé yín àti lálàgbà, tọrọ fẹ́ kọ̀ọ̀kan yín, àjíǹde ara, àláfíà ara, Ọlọ́run bá jogún rẹ̀ fẹ́ kọ̀ọ̀kan yín. Orí tí wàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dà kọ́ Ọlọ́run mọ́ṣá fi sẹ́yìn lẹ́sàn dáadáa níhìn ayé àti ní ọ̀là kìyàmà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó máa wá jẹ́ ọ̀rọ̀ tí a mú wá fúnra wa, òun náà ẹ mọ̀ yí pé àsìkò kan náà là ń bẹ, à ń bẹ ní àsìkò kan, ó ti fẹ́ wọlé dé díẹ̀ nísìnyí, lẹ́ẹ̀kan náà oṣù náà yóò lè, oṣù alálùbáríkà ni, oṣù tí Ọlọ́run porúkọ rẹ̀ ní Al-Qur'ani tó ní a'udhu billahi minash shaitani rajim, shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnas wa bayyinatin minal huda wal furqan faman shahida minkum ash-shahra falyasumhu. Ọlọ́run ọba bá tọ́lá rẹ̀ ga jùlọ, òun náà ló ṣe lọ́rọ̀ yẹn fún wa, ló ṣe àwẹ̀ gbígbà, ó ṣe ní ọ̀rọ̀ yẹn fún wa. Ó ní oṣù Ramadan yìí, oṣù kan ní tí òun sọ Alukurani kalẹ̀ nú ẹ̀, oṣù kan ní tí ó máa jẹ́ oṣù àforíjì, oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀, oṣù tí ẹni tí ó ti dáràn aná tẹ́lẹ̀, nígbà tó bá dúró dáadáa ní oṣù náà, tó ṣiṣẹ́ dáadáa ní oṣù náà, tó gbìyànjú, tó tẹ̀lé ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi lélẹ̀, tó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù ń bẹ̀, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àmúmára, tó sì wá ṣe gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ kó ṣe nú ẹ̀, ó pòfin Ọlọ́run máa ń bẹ̀, kò wọlé sínú nǹkan tọ́lọ́run kọ̀, kò wọlé sínú tọ́lọ́run bínú sí, gbogbo ẹ̀ ló jìnnà sí yányán. Ó wá dún ní mọ́ ohun tọ́lọ́run fẹ́, ó dún ní mọ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ohun tóun náà fi ṣe oṣù náà, ìwọ náà fi ṣe níbi àwẹ̀, níbi àdúà, níbi kákírun léyìí tó pọ̀, níbi azkar, níbi sàrà ṣíṣe, níbi ọ̀rọ̀ rẹ̀, níbi ìrìn rẹ̀, níbi dáadáa ṣíṣe nì. Tẹ́yàn bá wá gbìyànjú ẹnu oṣù náà tó ṣe dáadáa, ẹ rí i pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run yóò tara bẹ́ẹ̀, yóò bọ́ òkú náà kù lọ́rùn rẹ̀, yóò bọ́ òkú náà kù lọ́rùn rẹ̀. Oṣù kan ní tó wá sí pé fúnra ara Ọlọ́run pàápàá ló sọ ní ọ̀rọ̀ rẹ̀, ó ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, inú ẹ̀ ni òun ti sọ al-Qur'an kalẹ̀, inú oṣù náà ni lòun sọ al-Qur'an kalẹ̀. Hudan linnas, al-Qur'an tí ó máa jẹ́ ìdáyà, tí ó máa jẹ́ ìmọ̀nà fáwọn èèyàn. Wal furqan, al-Qur'an tó fi òpin sáàrin irọ́ àti òdodo, òun ló jẹ́ dá òótọ́ mọ̀, òun ló jẹ́ dá eléyìí irọ́ eléyìí, torí pọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ṣàlàyé fún wa, ó fi òótọ́ hàn wá, ó sì fi irọ́ hàn wá, ká bàa lè jìnnà sí irọ́ láti lè máa súnmọ́ òdodo. Ló fi wá ní bọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, nígbà tá a bá ti ṣe kíni o, tí a bá rí oṣù, Al-Qur'an ní ká gbààwẹ̀, tá a bá róṣù ká gbààwẹ̀. Èyí náà ni ó fà á, náà ni prógrámù wa tòní yóò máa lọ lórí pé kí ni ohun tá a rí ká tún lè máwẹ̀. Ọ̀dà ihun tá a fẹ́ rí tá a fi máwẹ̀, gbogbo wa náà ti mọ̀. Òun náà ni kí ni o, òun náà ni oṣù. Tóṣù náà bá ti lé, àwẹ̀ bẹ̀rẹ̀ náà nù ni. Kí ló wá fà á tó wá sí pé ìyapẹnu a máa ṣẹlẹ̀ ní gbogbo ọdọọdún nínú oṣù náà, nígbà tá a bá mú àti nígbà tá a bá sọ̀kalẹ̀? Ibẹ̀ níyapa ẹnu ń bẹ. Tá a bá mú oṣù yìí, ẹ rí i pé ó súnmọ́ kí apá kan Nàìjíríà kó máa gbààwẹ̀, ó súnmọ́ kí apá kejì kó máa gbààwẹ̀, ó súnmọ́ kí wọ́n ti máa gbààwẹ̀ ní Nàìjíríà kí wọ́n máa gbààwẹ̀ ní Benin. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ó súnmọ́ kí Côte d'Ivoire kóhun ti máa gbààwẹ̀, kí Niger kóhun lóhun ò tí ì gbààwẹ̀. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, orí ẹ̀ náà ni ohun tá a ti bára wa sọ̀rọ̀, nítorí pé kíní yẹn í máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín léèmà. Èyí wọn náà máa sọ pé àṣẹ́sìn kan leléyìí tẹnu wọn ò kò sórí ẹ̀. Àmọ́ ní ṣẹ́sìn kan leléyìí tẹnu wọn ò kò sórí ẹ̀, wọn a máa sọ bẹ́ẹ̀ lẹ́nu wọn lọ́hùn. Wọ́n mọ̀ bá wọn sọ o, torí mi yìí bá wọn sọ, nítorí pé ẹ̀sìn ta ló ní? Allah, Ọlọ́run ló ní ẹ̀sìn. Òun náà ló sì ní ètò lórí ẹ̀, òun náà ló ṣètò lórí Ihun tá a máa fi sìn, ìṣesí kọ̀ọ̀kan tí ó máa jẹ́ ìbádà, tí ó máa jẹ́ ìjọsìn, Ọlọ́run ọba tá a wí òun ló ṣètò lórí ẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé àlè ìbádà, ìjọsìn yìí kì í ṣe ẹ̀dá ló gbé kalẹ̀, fúnra ara Ọlọ́run ló gbé kalẹ̀. Wal ibadatu tawqifiyya, ẹ̀sìn yìí, ìjọsìn yìí, ohun tó gba tító ni tẹ́yìn ó dúró lórí ẹ̀. Bọ́lọ́run ti ní á ṣe bẹ́ẹ̀ náà la ṣe látọ̀dọ̀ Ọlọ́run wa ni tọ́lọ́run fi rán Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdàn ìfẹ́ ẹnu kọ́ la fi ń ṣe ẹ̀sìn Islam, kì í ṣe ìfẹ́ ẹnu. Ìṣirò kọ́ la fi ń ṣe ẹ̀sìn Islam, ká ti wá tó kalẹ̀ pé bá a ti tó yìí bẹ́ẹ̀ náà ni ó rí. Nítorí pé ẹ̀sìn Islam ẹ̀sìn kan ní naturellement látọ̀dọ̀ Ọlọ́run wa ló ti wá. Gbogbo èyí tó kù lára rẹ̀ gíjagíja ní táwọn ẹlòmíín sìn lẹ́sìn ní fúnra ara wọn, làákàyè ara wọn, fìlòsófì tiwọn náà ni wọ́n fi gbé kalẹ̀. Wọ́n máa wá lọ lórí ètò ọkàn wọn, lórí làákàyè wọn náà nìkan ni wọ́n fi máa ṣẹ̀sìn wọn. Wọ́n wá ní tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, nítorí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àwọn náà ni wọ́n gbé nǹkan kalẹ̀, orí fọ̀ndàṣíọ̀n tiwọn náà ni wọ́n ti máa wá rìn. Kí wá ní fọ̀ndàṣíọ̀n Islam? Òun náà ni Al-Qur'an. Wal-Qur'an liman? Al-Qur'an ta ló ní? Allah, Ọlọ́run ló ní Al-Qur'an. Al-Qur'an yìí náà ni ìwé òfin lọ́dọ̀ wa. Òun náà ni gbogbo àlàyé bá ti sin lọ́hun, bá ti ṣẹ̀sìn, inú ẹ̀ náà ni gbogbo ẹ̀ náà ń bẹ lọ́dọ̀ wa. Nígbà tá a bá wá wo Al-Qur'ani, tá a yírí ẹ̀ wò, tá a lọ, tá a bọ̀, tá a lágbọ̀ọ́yé lórí ẹ̀, a wá padà sínú sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé sunna wá láti wá ṣàlàyé Al-Qur'ani, láti fọ́ sí wẹ́wẹ́ fún wa ni, ká lè ní àgbọ́yé lórí àyà kọ̀ọ̀kan ntọ́lọ́ngbà lérò ń bí ni. Nítorí pé Al-Qur'ani ni Anabi wa Muhammad Ọlọ́run fi rán sallallahu alayhi wa sallam. Ẹni tá a sì gbéṣẹ́ fún náà ni ó lágbọ́yé iṣẹ́ nígbà tá a rán. Ẹni tá a wá jẹ́ fún ó lè má lágbọ́yé ẹ̀ dáadáa. Ẹni tó ń tí ó tún padà jẹ́ fún ẹni tó ń lè má lágbọ́yé ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ẹni tó gbà á lákọ̀ọ́kọ́, ẹni tá a kọ́ gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́, òun yóò gbọ́yé dáadáa. Ìdí tá a fi padà sọ́dọ̀ rẹ̀ náà nù ni nígbà tí a bá ní àgbọ́yé lórí ẹ̀ dáadáa. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àlékún ìdáyà àti àgbọ́yé fún ẹnì kọ̀ọ̀kan wa, ọlá àìpé méjì Ọlọ́run. Àlàyé yìí, àwọn àṣesí bẹ́ẹ̀ náà ní ń da àwọn èèyàn káàkiri náà ni àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀tá ẹ̀sìn, àwọn ẹni tí wọ́n ń ṣe kéta ẹ̀sìn, tí wọ́n ń ṣọ̀tá wa mùsùlùmí, àbáwọn ẹni tí ń ṣe kéta wa tá a jẹ́ mùsùlùmí, wọn a máa wá gbogbo ọ̀nà tí wọ́n gbà lára wa láti yọ ìfẹ́ ẹ̀sìn wa kúrò lọ́kàn wa. Ó yẹ káwa mùsùlùmí, ó yẹ ká ṣàkíyèsí ń bẹ̀ dáadáa. Wàyí ńlá ẹlòmíì yóò kó sínú wártọ̀, yóò tibẹ̀ kó mà tí ó sì ní mọ̀ pé òun ti kó mà. Nígbà tóun náà bá ní fíkra tí bá ń rò lọ́pẹ́ lóòótọ́ ẹjẹ́ àwò náà ṣẹ́sìn kan lélẹ́yìí tá a mọ̀gbà tí ó bẹ̀rẹ̀ a sì mọ̀gbà tí ó parí. La ilaha illallah Muhammadu rasulullahi sallallahu alayhi wa sallam. Nítorí bẹ́ẹ̀ jama, èyí tó dáa fún wa ni pé ká gbìyànjú ká gba tító lórí bọ́lọ́n ti tó kalẹ̀ fún wa bí Anabi wa Muhammad ti tó sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ àgbẹ̀ láti bí kílẹ̀ máa ṣú kílẹ̀ máa mọ́. Man biyadihi hadhihi tasarrufat, talenti ń bẹ lọ́wọ́ rẹ̀, gbogbo mímọ́ yí lọ mímọ́ yí bọ̀ yìí, mímọ́ yí lọ òru, mímọ́ yí bọ̀ ọ̀sán, talenti ń bẹ lọ́wọ́ rẹ̀. Allah fi yadillah, Ọlọ́run ló ní gbogbo àwọn àṣẹ yìí, kò sí lọ́wọ́ ẹ̀dá kan. Àwẹ̀ tá a sì fẹ́ gbà yìí lára òru àtọ̀sán náà ni. Ìdán ihun tí àwẹ̀ yìí ń bẹ nú ẹ̀, ọwọ́ Ọlọ́run ní bẹ. Ọlọ́run nìkan ló mọ̀ gbà tílẹ̀ ó mọ̀, òun náà nìkan ló mọ̀ gbà tílẹ̀ ó ṣú. Òun náà ló pè wá ṣàkíyèsí, ó ní ihun tá a fẹ́ tẹ̀lé òun náà ni ó ní. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó sọ nú ọ̀rọ̀ rẹ̀, ó ní nígbà tẹ́ ẹ bá róṣù náà ní kẹ́ ẹ gbàwẹ̀, nígbà tẹ́ ẹ bá tún rí oṣù náà ní kẹ́ ẹ ṣe Hajj, ní kẹ́ ẹ túnú àwẹ̀, kẹ́ ẹ lọ sí Eid al-Fitr tá a mọ̀ sí ọdún tínú àwẹ̀. Nígbà tá a bá róṣù, oṣù méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá rí oṣù Ramadan, ó ní ká ṣe kí ni o, ó ní ká bẹ̀rẹ̀ sí máa gbàwẹ̀. Tá a bá wá padà wá rí oṣù Shawwal nígbà tí Ramadan bá tán, ó ní ká bẹ̀rẹ̀ sí máa gbàwẹ̀. Ànábì wa Muhammad kí àti ọlá kó mọ́ lọ́ba, kò gbé wa lọ sórí pé ẹja máa ṣèṣirò rẹ̀ la, kò lọ bẹ́ẹ̀. Ó ní tá a bá rí ni nítorí bá wa sọ́nà rẹ̀ náà nù ni Sallallahu alayhi wa sallam, ìkẹ́ àti ọlá kúmọ̀ lọ bá nàbí wa Muhammad. Ó wá padà sọ́nú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó bá àdísì lọ títí, ó ní wa in gumma alaykum, bá já sí pé àwọn nǹkan kurukuru bá bójú sánmà mọ́lẹ̀, tẹ́ ẹ̀ bá rí sánmà dáadáa, tọ́wá rí pé tọ̀ ńgbà rẹ̀ náà ṣú, bóyá ẹ̀ṣújò ni àbí àwọn ọ̀dọ̀ tí ojú sánmà àbí kurukuru kan bò mọ́lẹ̀ tá a rí, ó ní nígbà ní láwa ṣe kíni o, oṣù Ṣàbán tó fẹ́ tán yìí, á gbìyànjú á kà yóò pé 30. Nígbà tó bá ti wá pé 30, èyí tí ó máa dá wa lójú ni pé ilẹ̀ tí ó mọ́ lẹ́yìn bẹ́ẹ̀ yóò máa já sí pé àti wọnú oṣù Ramadan náà nù ni, àti wọnú oṣù Ramadan nìyẹn. Látara bẹ́ẹ̀, èyí ni ìtọ́ka méjèèjì yìí ó tó fún wa láti fi mú àwẹ̀, láti bẹ̀rẹ̀ sí máa gba àwẹ̀ nígbà tí oṣù náà bá lé. Asọ́lẹ̀ kan pé kò sẹ́ni tí ó mà ń pé bi ru'yatil hilal, hilalu shahr Ramadan yubda as-sawm. Nígbà tá a bá ti rí oṣù Ramadan, àwẹ̀ bẹ̀rẹ̀, gbogbo alamọ̀ bẹ́ẹ̀ yányá. Walakin mawdu' al-khilaf, bí tí yàpá inú ti ń bẹ òun ni pé ká rí àti ká má rí. Wọ́n rí Nàìjíríà, wọn ò rí ń Benin, wọ́n rí ń Benin, wọn ò rí ní kinní kan. Ibi tí yàpá inú ti máa ń ṣẹlẹ̀ náà nù ni. Èyí ni wọ́n máa wá jẹ́ madrasa wa láàárọ̀ tòní, yóò máa jẹ́ lé ẹ̀kọ́ tí àgbéra wa wọ̀, àtèmi àti ẹ̀yin, li izalati kulla hadhihi shubuhat, láti gbé kúrò fún wa àwọn ròyìnròyìn, àwọn ìdààmú ọkàn, àwọn nǹkan tó lè lápá lára ẹ̀sìn, tó lè jẹ́ kẹ́sìn ọ̀fẹ́lẹ́, tó ò ní fi ládá tó tóbi gbà lọ́dọ̀ Ọlọ́run nínú ẹ̀sìn ẹ. Èyí wọn náà ni a mú wá fúnra wa. Wọ́n ní ittafaqa al-fuqaha min mukhtalif al-madahib ala wujubi siyami shahr Ramadan bi ru'yati al-hilal, liqawlihi ta'ala faman shahida minkum ash-shahra falyasumhu, wal qawli nabiyyi sallallahu alayhi wa sallam sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi sallallahu alayhi wa sallam. Àwọn àfáà, àwọn olùmọ̀ ẹ̀sìn, àwọn olófin ẹ̀sìn, àwọn tí wọ́n mọ̀ ìfún àtẹ̀dọ̀ ohun tí ń jẹ́ òfin ẹ̀sìn Islam tá a pè ní sharia, wọ́n ṣe yapa ẹnu lọ́pọ̀lọpọ̀. Àwọn mazaibu, àwọn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ń bẹ wájú wa báyìí. Ala wujubi siyam, gbogbo wọn á kó ẹnu pọ̀ lórí pé a máa wá gba àwẹ̀. Àwẹ̀ di dandan fún wa o. Àwẹ̀ wo ní? Àwẹ̀ oṣù Ramadan, bírú yatil hilal, lópin ìgbà tá a bá ti rí oṣù Ramadan, tá a bá ti rí báyìí, àwẹ̀ dọ̀rọ̀ yàn. Nítorí Ọlọ́run ọba ọba dẹ́dà ó ní faman shahida minkum shahra falyasumhu, ẹni bá ti rí oṣù nù yín o, man shahida minkum, tẹ́ bá ti rí oṣù nù yín, falyasumhu, ǹjẹ́ kó gba àwẹ̀. Inú Suratul Baqara, aya 185, 185 verset. Wal qawli nabiyyi sallallahu alayhi wa sallam, àti nítorí ọ̀rọ̀ Anábì wa Muhammad, ikẹ́ àti ọ̀là kúmọ̀ ọlọ́ba, anábì ní súnmù li ru'yatihi, tẹ́ bá ti rí oṣù Ramadan ẹ gba àwẹ̀, wa aftiru li ru'yatihi, tẹ́ bá sì rí oṣù tá a pè ní Shawwal, ǹjẹ́ ẹ lọ kírun ọdún. Ọ̀rọ̀ yìí ọmọ dáadáa tí gbogbo wa rí rí. Wa innama waqa'a al-khilaf baynahum fima idha ru'a al-hilal fi baladin wa lam yura fi baladin akhar, wa jumlat aqwal fi dhalika ta'udu ila arba'ati aqwalin. Èyí tá a fẹ́ rán bẹ̀ òun ni pé èyí tí ìyapa inú ń bẹ lórí ẹ̀ ni pé ǹjẹ́ tí wọ́n bá rí oṣù ńlú míì, ǹjẹ́ aráàlú míì lè gbàwẹ̀ látara oṣù tí wọ́n rí Nàìjíríà tí Benin ò rí i? Ǹjẹ́ wọn ò bá róṣù ní Benin tí wọ́n sì rí nílùú míì, ǹjẹ́ a lè tara ẹ̀ fi gbàwẹ̀? Ibẹ̀ náà ni ìyapa ẹnu ń bẹ láàrin àwọn àfáà. Gbogbo àlàyé yìí ó lọ ó bọ̀ lórí ọ̀rọ̀ bíi méjì sí mẹ́ta àbí mẹ́rin lọ lórí ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó sì wá lẹ́ni tí ó máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti ti Ànábì wa Muhammad. Tá a bá ń gbọ́, kó sì wá lẹ́ni tí ó máa gbọ́ tí ó sì máa mú un lò. La ilaha illallah. Ẹ̀rí àkọ́kọ́ àlàyé ń bẹ, wọn náà ní pé gbólóhùn àkọ́kọ́, ọ̀rọ̀ àkọ́kọ́ ń bẹ, iza ru'a alhilal, nígbà tí wọ́n bá rí oṣù, fi baladin, nílùú míì, lazima jami albilad al'amalu bi hadhihi ru'ya. Wọ́n ní ó di dandan kí gbogbo ìlú tó kù yányá kí wọ́n fi èyí tí wọ́n rí bì kan ní kí wọ́n fi ṣiṣẹ́ ṣe.
Lópin ìgbà tí wọ́n ti rí ìlú kan, wọ́n róṣù ń lu báyìí, tíbi tí wọ́n ti rí ni ó jẹ́ ìlú tí a nífọkàn tán, tí í ṣe inú àwọn biladu kẹfẹ́rà, kì í ṣe ìlú àwọn kèfèrí, láwọn ẹni tí wọ́n fẹ́ bà ẹ̀sìn jẹ́ àbáwọn ẹni tí wọ́n fẹ́ da ẹ̀sìn rú, tí í ṣe ìlú kan tí ò sínú àwọn dúwàlù ìsìlámíyà. Bá sí pé inú dúwàlù ìsìlámíyà ni wọ́n ti rí à, wọ́n ní ó di dandan ká gba àwẹ̀. Èyí ni ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ lórí ẹ̀. Àwọn ohun ní ó lọ lórí bẹ́ẹ̀, Ìmáàmù Abu Hanifa àti àwọn Hanabila, àwọn ní wọ́n lọ ní ìlànà bẹ́ẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi láwọn tí wọ́n ní bó bá ti wáyé wáyé bẹ́ẹ̀ náà nù ni. Inú mazhabi Ìmáàmù Hanafi, jaa fi Fath al-Qadir wa idha thabata fi Misr lazima sa'ira an-nas. Ó ní tóṣù bá ti yọ tí wọ́n rí nílẹ̀ Misra, wọ́n rí ń bẹ̀, ó dandan kí gbogbo èèyàn kí wọ́n gbààwẹ̀. Fayalzim ahlul mashriq bi ru'yati ahlul maghrib. Àwọn tó rí ní mashriq ni níbi tó rùn ti ń yọ ni, dandan ni káwọn tó wà ní ibùwọ̀ oòrùn náà káwọn náà ṣe kí ni, kí wọ́n tẹ̀lé ẹ̀, kí wọ́n sì gba àwẹ̀. Ibi tí àfààní ibi tó ń lọ sí náà nù ni inú tíra tiẹ̀. Lọ́dọ̀ àwọn Hanabila, fil mazhab al-Hanbali jaa fil Insaf qawluhu wa idha ra'a al-hilal ahlu baladin, táwọn aráàlú kan bá ti rí oṣù, lazima an-nasa kullihim, lazima an-nasa kullahum sawm, ó di dandan kí gbogbo àwọn ìlú míì tó kù náà kí wọ́n máa gbàwẹ̀. La khilafa fi luzumi sawm ala man ra'ahu, kì í ṣe pé nítorí nìkan ni ó gbà ó, gbogbo èèyàn náà ni ó gbà. Wa amma man lam yarahu, ẹ̀rẹ́ ni tí ó gbà, tí ó ẹni tí ó róṣù, in kanat al-matali'u muttafiqa lazimahum sawmu aidan. Bá sí pé àwọn ẹni tí ò róṣù ni, ibi tó ṣù ó gbà yọ lọ́dọ̀ ọba jẹ́ àyè kan ṣoṣo náà ni, ó di ọ̀rọ̀ yàn káwọn náà gbàwẹ̀. Wa in ikhtalafat al-matali', bá sí pé ibi tí kó àwọn wò tó ṣù máa ń gbà yọ lọ́dọ̀ ẹni kọ̀ọ̀kan bá yàtọ̀ síra wọn, wọ́n ní fasahihu min al-madhhabi luzumu sawma aidan, wọ́n ní ọ̀rọ̀ yàn ní káwọn náà ṣe kí ni o, kí wọ́n gbàwẹ̀. Ẹjá lọ́nú inú kitabu al-Mughni tó ní wa idha ra'a al-hilal ahlu baladin lazima jami' al-biladi as-sawm wa hadha qawlu Layth. Bàbá wa agbani ló sọ eléyìí ni, wọ́n nígbà tí bàbá wa Layth ni, wọ́n ní bí wọ́n bá ti rí oṣù nílùú kan, ó di dandan kí gbogbo ìlú tó kù káwọn náà ṣe kí ni o, kí wọ́n gba àwẹ̀ Ramadan. Wa yandamu ila hadha ar-ra'yi ba'du al-Malikiyya wa ba'du ash-Shafi'iyya. Apá kanú àwọn Maliki àwọn náà faramọ́ bẹ́ẹ̀, apá kanú àwọn Shafi'i àwọn náà faramọ́ bẹ́ẹ̀, lórí pé ńgbà tí wọ́n bá ti róṣù lù míì, ó di dandan kí gbogbo ìlú tó kù náà káwọn náà gbà. Wa idha ra'a ahlul Basra hilal Ramadan, àwọn ará Basra ń gbà ní ìgbà tí wọ́n bá ti róṣù, thumma ballagha dhalika ahlal Kufa, wọ́n padà mú sétí gbọ́ àwọn ará Kúfà pé òun ni o, wal Madina, àtàwọn ará Madina àwọn náà bá gbọ́ bẹ́ẹ̀, wal Yaman, àtàwọn ará Yaman táwọn náà bá gbọ́ bẹ́ẹ̀. Falladhi rawahu ibn al-Qasim ibn Wahab an Malik lazimahum siyam, wọ́n ní ó dọ̀rọ̀ yàn káwọn náà ṣe kí ni o, kí wọ́n gbàwẹ̀, awil qada in fata al-ada, àbí kí wọ́n san àwẹ̀ bóyá àwọn ò tètè gbọ́, kí wọ́n san àwẹ̀ nígbà tí wọ́n ò tètè gbọ́. Látara bẹ́ẹ̀ jásí pé ìdájọ́ àkọ́kọ́ nì òun ni pé kéèyàn ṣe kí ni o, kéèyàn gbàwẹ̀ lópin ìgbà tí èèyàn bá ti gbọ́ ìlú kan pé ìlú kan ti rí i, ìdánù ó di ohun táwa náà fẹ́ gbà náà nù ni, tá a láǹfààní àti máa dúró de tọ̀dọ̀ wa náà pé àwa àti ìróṣù lọ́dọ̀ wa, a láǹfààní àti máa dúró de náà nígbà tí wọ́n ti rí bì kan tí wọ́n fi tó wa létí, káwọn náà pé káwọn mọ̀ pé àwẹ̀ ṣe kí ni o, àwẹ̀ di gbígbà. Èyí tá a fẹ́ sọ́ńbẹ̀ òun náà ni wípé kásàárí wípé ibi tí wọ́n ti rí oṣù nì, ìlú tí wọ́n sọ fún ni nì, ìlú kan ni tá a lè fọkàn tán, ìlú kan ni tá a lè tẹ̀lé, tó jẹ́ dawlatun min duwali Islamiyya, ó jẹ́ ọ̀kan nú àwọn ilẹ̀ tí wọ́n ti ń lo òfin ẹ̀sìn Islam, kì bá jẹ́lẹ̀ aláwọ̀ dúdú, Kì bá jẹ́lẹ̀ aláwọ̀ funfun, ká sì pé wọ́n ń lo òfin Islam nílùú náà. Irú ìlú bẹ́ẹ̀ tí wọ́n bá ti rí oṣù Ramadan, ó di ọ̀rọ̀ yẹn kí àwa tá a jẹ́ ìlú tó kù káwa náà ká tẹ̀lé wọn lórí bẹ́ẹ̀. Àwọn nǹkan àtọ́ka tó sọ ọ̀rọ̀ yìí di ẹ̀tọ́ fún wọn bẹ́ẹ̀, òun náà ni inú alkitab wa sunna. Ihun tí wọ́n wò tí wọ́n fi mú ìdájọ́ yìí wáyé, òun náà ni alkitab tá a mọ̀ sí alkur'an alkarim àti sunna àti hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ wọn lórí ẹ̀, òun náà ni pé alkur'an ní faman shahida minkum shahra falyasumu, fahadhihi al-aya dalilu ala wujubi siyam mata thabata dukhuli shahri birru'ya, fa idha thabata birru'ya fi baladin lazima al-jami' al-ahad biha. ويؤخذ على هذا الاستدلال أن الآية عامة، ومعناها كما قال طبري: من دخل عليه شهر رمضان ومقيم في داره فعليه صوم الشهر كله. Ẹ̀rí ihun tí Al-Qur'ani sọ fún wa, òun náà ni wọ́n tẹ̀lé bí Ọlọ́run ní tá a bá ti rí oṣù, ǹjẹ́ ó di àwẹ̀ di ọ̀rọ̀ yẹn tá a máa gbàwẹ̀ nìyẹn o. Ó di ọ̀rọ̀ tá a máa gbàwẹ̀, tá a ní sọ pé bóyá àní gbàwẹ̀. Tí wọ́n bá ti rí ìlú kan, ilẹ̀ ẹ̀sìn Ìsìlámù kan, dandan kọ́ ni kó jẹ́ ilẹ̀ Lárúbáwá, dandan kọ́ ni kó jẹ́ ilẹ̀ Lárúbáwá. Bá sí pé ìlú kan wọ́n ti rí, láti pé ìlú náà wọ́n ń lo òfin ẹ̀sìn, wọ́n ń tẹ̀lé òfin ẹ̀sìn ń bẹ̀, wọn ò ní kirọ́bọ̀, wọn ò ní parọ́ sínú ọ̀rọ̀ wọn, tá a sì mọ̀ wọ́n dáadáa. Irúfẹ́ àwọn ìlú bẹ́ẹ̀, rírí náà sì wá lọ́dọ̀ àwọn adájọ́ ẹ̀sìn, àwọn ni ó rí, àwọn ni wọ́n sọ, àwọn ni wọ́n wí jáde, kì í ṣèyàn lásán, kì í ṣe inú portable tòní tó káyé nì tá a máa gbé káàkiri lásán, tọrọ ni ò ní ní ibùyọ, kò ní ní ibi tó ti wá kan pàtó tó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ àwọn olófin ẹ̀sìn. Ìdàn tá a bá rí bẹ́ẹ̀, ìgbani ó lẹ́tọ̀ọ́ táwa náà máa fi gbàwẹ̀ nítorí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, ẹ tún wọ àdísì tí Abi Huraira tó gbà wá lọ́dọ̀ Ànábì wa Muhammad, ìkí àtsọ́lá kúmọ̀ lọ́ba. Ó ní súnmù li ru'yatihi wa aftiru li ru'yatihi, fa in gumma alaykum ash-shahr fa'addu 30. Wa jaa fi kashaf al-qanna' ana hadha khitabun li ummatin kaffa, famata thabatat ru'yatul hilal fi baladin lazima jami' al-buldan al-akhar. Jásí pé Ànábì wa Muhammad, ìkí àtsọ́lá kúmọ̀ lọ́ba, ó ní ká gba àwẹ̀ nígbà tá a bá róṣù Ramadan, ó sì ní ká túnu nígbà tá a bá róṣù Shawwal. Ó ní tó bá wá dàrú mọ́ wa lójú, tá a rí ojú sánmà wò dáadáa, wọn ò rí lọ́tún, wọn ò rí lósì, ó ní fàídú ẹwà kàkíní o, ẹ̀ka oṣù tìbínì ṣàbánì tá a bá lọ yìí, ẹ jẹ́ ó pé 30. Bá ti wá pé 30, ó ní ẹ bẹ̀rẹ̀ sí máa gba àwẹ̀. Gbogbo wa náà la faramọ́, gbogbo dúwà ló faramọ́ yìí tá a wí yìí. Ẹ̀rí ìdán kẹ́yìn gbàwẹ̀ nígbà tá a bá róṣù, ká sì fi àwẹ̀ ńlẹ̀ nígbà tí a bá rí oṣù Shawwal. Ìdán ìtọ́ka tí ń bẹ nínú hadisi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní súnmù gbogbo wa ní jama'atan lápapọ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí ó ní ká gbàwẹ̀ nígbà tọkànnú ọba ti rí. Torí bẹ́ẹ̀ jama, èyí tí a lọ mọ̀ òun ni pé fanfa ní ìsọkúsọ sẹ́sìn ní a gbọ́dọ̀ máa sọ sẹ́sìn, nítorí ètò Ọlọ́run ni. Ọlọ́run ló ní ayé, òun ló lè tó rẹ̀, òun náà ló jẹ́ ó máa rí bẹ́ẹ̀, òun ló ní òru lọ́wọ́, òun náà ló sì ní ọ̀sán lọ́wọ́. Èyí ní gbólóhùn àkọ́kọ́ tí àwọn afẹ́kọ̀ọ́ mú ayé, tí wọ́n kọ́kọ́ mú ayé lórí ẹ̀ nìyẹn. A máa wá tẹ̀síwájú lórí àwọn gbólóhùn míì, táwọn gbólóhùn míì náà sì ṣe é lò, àmọ́ àwa padà sórí pé èwo la fẹ́ lò ń bẹ̀ gan, á padà wá débẹ̀. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má ṣe àṣe àlékún hìdáyà ní kọ̀ọ̀kan wa. Kọ́lọ́n jẹ́ àgbà ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé tọdún yìí, Ọlọ́run má fi ṣe òpin fún ẹnì kọ̀ọ̀kan wa. Ala la ilaha illallah, ala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV.
Kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa súnà. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Maratan thaniya, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ọlọ́run kí kó tọ́ wa sọ́nà jù báyìí lọ, Ọlọ́run kó sì máa kọ́ wa máa sí. Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá lórí àwọn nǹkan awúrúju tí máa ń wà níbi pé àwọn kan ti ń gbàwẹ̀ níbi báyìí, àwọn kan ò tí ì gbàwẹ̀, tó fẹ́ máa dà wá láàmú nínú ẹ̀mí wa, kò yẹ kó máa dà wá láàmú, nítorí pọ́rọ̀ Ọlọ́run ni tó sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bó tiẹ̀ kọ́ máa rí nì bẹ́ẹ̀ náà ní rí lọ nì. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ mú wá nú ẹ̀ nínú ohun tó fàyàpá ẹnu, wa huwa al-mu'tamad fi al-madhhab al-maliki. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni wípé ọ̀rọ̀ Imam Maliki ni. Wa madmunuhu anna al-hilala iza ru'a fi baladin lazima as-sawmu al-bilad al-qariba wal-ba'ida. Tí wọ́n bá ti rí oṣù, gbólóhùn tí Imam Maliki ni, tí wọ́n bá rí oṣù nílùú kan tí wọ́n ò tí rí nílùú míì, Imam Maliki ní ó di ọ̀rọ̀ yàn kí gbogbo àwa tí àwa nílùú náà yányán látòkè délẹ̀ ká gbàwẹ̀, àti gbogbo àwọn ìlú míì tó súnmọ́ àti tó jìnnà sí díẹ̀díẹ̀. Mithal, lọ́dọ̀ wa ní Benin bí fásitì pẹ̀lú àbájẹ́ dáwọ́lá Islamiyya ni, lakin dawlatuna dawlatun ilmaniya kama yuqal, kìí ṣe dáwọ́lá Islamiyya. A lè ní ìtìmádù lórí oṣù táwa bá rí ń Benin ká fi gbàwẹ̀, a lè ní ìtìmádù lórí ẹ̀. Ẹ̀rí tọ́ ká sọ pé dáwọ́lá Islamiyya kan inú àwọn dọ́wọ́lá Islamiyya lórí oṣù lápèjúwe, nígbà tó róṣù, torí pé ó ní ohun tí wọ́n máa fi ń tọ́ka pé ìlú yìí ìlú ẹ̀sìn ni, ó ní àwọn nǹkan táwọn àfáà máa fi tọ́ka lórí ẹ̀. Ìlú tiwa ò tí ì ní dáadáa, kọ́lọ́n kó dákun, Ọlọ́run jẹ́ kí ìlú tiwa náà, Ọlọ́run jẹ́ ó débẹ̀, ọlá ìpín méjì Ọlọ́run. Ká sọ pé wọ́n wá rí oṣù nílùú kan, ìlú tá a mọ̀ sí ìlú ẹ̀sìn dáadáa, tẹ̀sìn yanrantí ń bẹ̀, tẹ̀sìn jọjú ń bẹ̀ dáadáa, wọ́n wá rí oṣù ń bẹ̀. Nígbà tí wọ́n rí oṣù, gbogbo àwọn ìlú tó wà lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀ tó so mọ́ yọ́ máa ṣe kíni, àwọn ìlú tó so mọ́ ní àwọn náà ó dídẹ káwọn náà máa gbàwẹ̀, nítorí pé wọ́n ti rí lọ́hùn, àwọn náà ó gbàwẹ̀. Àbáwọn ìlú míì tó jìnnà sí díẹ̀, àwọn náà ó gbàwẹ̀. Ibi tí Imam Malik lọ tó ń fi yapa sáwọn nítọ̀hún díẹ̀ ni pé àwọn ìlú tó bá jìnnà sí jù, tó pẹ́ sí gidi gan tí í ṣe díẹ̀, àwọn eléyìí náà ni ò ní gbàwẹ̀. Ló fi ní amal bilad alba'ida jiddan fala yalzamuhum as-sawm bihadhihi ruhya. Àwọn tí ìlú wọn jìnnà sí wọn, tí wọ́n pẹ́ sí wọn gan, àwẹ̀ ní kò sí ọ̀rọ̀ yẹn, kò di ọ̀rọ̀ yẹn fáwọn. Àwọn náà máa dúró dìgbà tí wọ́n ó fi rí oṣù tiwọn náà ni. Ìtọ́ka tí Imam Malik lórí ọ̀rọ̀ yìí, wastadallu bima sabaqa min adillati ra'yi al-awwal. Àwọn náà lò nínú ìtọ́ka ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tá a bára sọ lẹ́ẹ̀kan ni. Wastasnaw al-bilad al-ba'ida jiddan lil-ijma'. Wọ́n wá ṣe kíni, wọ́n wá yọ àwọn ìlú tó jìnnà jù, wọ́n yọ kó nú ẹ̀ níbi àpapọ̀ ẹnu wọn. Ẹjá wo, wọ́n ní jaa fi mawahibil jalil ma khulasatuhu anna al-hukma bi thubuti Ramadan ya'ummu kulla man nukila ilayhi. Wọ́n ní oṣù Ramadan yóò máa fẹsẹ̀ rinlẹ̀, àwẹ̀ máa fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ kó wá, gbogbo ẹni wọ́n ti gbé ọ̀rọ̀ dọ́dọ̀ rẹ̀, idha nukila bi shahadati adlayn, wá sí pé ọ̀rọ̀ yìí ó wá látọ̀dọ̀ àwọn ẹni tí a fọkàn tán, tá a fọkàn tán wọn dáadáa pé àwọn eléyìí olóòótọ́ ni wọn, ìlú dáadáa lọ̀rọ̀ yìí tí wá bá wa. Àwọn nukila bistifada wa ajma'u ala adami luhuqi ru'yatihi ma ba'uda kal Andalus min Khurasan. Ẹ̀rí nísìn, òun wá yọ àwọn ìlú kan tó jìnnà sí wọn jù, ó yọ kó nú ẹ̀, ó ní àwọn ìlú báyìí ò sí ń bẹ̀ o. Izaru al-hilal Fi baladin lazima as-sawm ma qaruba min al-buldan duna ma ba'd, wa hadha qawlu jumhur ash-shafi'iyya. Àwọn Shafi'i lápapọ̀, àwọn náà fara mọ́ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí àwọn jumhuru ti Maliki táwọn náà sọ. Àwọn náà fara mọ́ bẹ́ẹ̀ pé nígbà tílù bá ti jìn, tílù náà ò kanra wọn, tí ò súnmọ́ra wọn, tó jìnnà síra wọn púpọ̀ jù, ìzàn àwọn náà máa dúró de oṣù tiwọn náà lọ́hùn. Wa qawlu indal Hanabila, bákan náà àwọn Hanabila apá kan nù àwọn náà wọ́n sọ bẹ́ẹ̀. Wa qala bihi ba'dul Hanafiya, àwọn Hanafiya bákan náà, Abu Hanifa apá kan nù àwọn náà wọ́n sọ bẹ́ẹ̀, àtàpá kan nù àwọn Malikiya bá ti wílẹ̀ kan ní wọ́n sọ bẹ́ẹ̀. Jásí pé ọ̀rọ̀ ní ti fẹ́ mọ́ jọ ọ̀rọ̀ tí àwọn ẹni tà kọ́kọ́, àwọn náà fara mọ́ wípé tá a bá ti rí ìlú kan, ìlú míì lè máa fi gbàwẹ̀, ó dọ̀rọ̀ yàn fún ìlú míì. Nígbà tí ibi tó ti yàtọ̀ ni pé nígbà tí ìlú wọn náà bá ti súnmọ́ra wọn, tí ó jìnnà síra wọn, tó bá ti súnmọ́ra wọn, ìdàn ó di dandan káwọn náà kí wọ́n máa gbàwẹ̀ yìí. Àmọ́ ìdájọ́ ta kọ́ ni pé tí wọ́n bá ti rí ìlú kan, gbogbo ìlú tó kù yányán tó jẹ́ ìlú Islam, wọ́n máa gbàwẹ̀ lópin ìgbà tí ìlú tí wọ́n ti rí ni ó jẹ́ ìlú tá a lè fọkàn tán. Warada fil majmu' idha ra'a al-hilal fi Ramadan fi baladin wa lam yarahu fi ghayrihi fa inna taqarub al-buldan fa hukmuhuma hukmun baladin wahid. Inú tíra mi náà nù ní òun náà tún ní kíní o, ó ní tẹ́ bá rí ìlú kan tí wọ́n ò rí ìlú míì, ìsúnmọ́ra wọn ìlú ní ó ti sọ ìlú míì tí wọ́n ò ti rí ní, ó sọ Ramadan dẹ̀ tọ́ka wọn náà gbàwẹ̀ ń bẹ́ ń gbà náà nìyí. Gbogbo léyìí láti fi gbé àwọn ṣubuhat, àwọn ìrújú, àwọn ìyapa ẹnu tá ń kó kiri ọ̀dọ̀ ara wa. Wọ́n gbà ń bì kan, wọn ò gbà ń bì kan, pé mi náà bá tiẹ̀ gbà lé ní kò sí nǹkan kan torí àwọn alágbájá náà wọn ò gbà láà, kò rí bẹ́ẹ̀. Bàbá dúró lórí nǹkan kan, ẹja wádìí ń pa rẹ̀ dáadáa ká tó jókòó lórí ẹ̀. Fil mazhab al-Hanbali, lọ́dọ̀ ìmáàmù Hanbali inú tíra tiẹ̀, wọn náà tún ní wa idha ra'a al-hilal ahlu baladin lazima an-nasa kullahum as-sawm. Táwọn aráàlú kan bá ti róṣù, gbogbo ẹni tí ń bẹ́nu náà yányán wọ́n gbọ́dọ̀ gbàwẹ̀ lẹ́ẹ̀kan náà. La khilafa fi luzumi sawma ala man ra'ahu. Ẹ̀rí yapa ẹnu kan ò sí lórí ẹni tó ti torí abẹni tí ò rí. Wa man lam yarahu, ẹni tí ò wá rí ni, in kanatil matali muttafiqatan lazimahum sawmu aidan. Ibi tí oṣù ti fẹ́ lọ́dọ̀ wọn, ó jára kan náà ni o, àbí kò jára kan náà ni o, wọ́n ní dandan ni kó wá wọn kí wọ́n gba àwẹ̀, kí wọ́n gbàwẹ̀, dandan ni kí wọ́n gba àwẹ̀ yìí. Ẹ já wo mazhab Imam yani Abu Hanifa, wọ́n ní wala ibrata bi ikhtilafi al-matali' wa qila yu'tabar wal ashbah annahu yu'tabar li'anna kulla qawmin mukhatibuna bima indahum wa infisal al-hilal an shiya'i ash-shamsi yakhtalifu bi ikhtilafi al-aqtar. Wọ́n ní tọ́ àfẹ́ wá lórí pé ibi tí oṣù fẹ́ jáde lọ́dọ̀ àwọn aráàlú báyìí àtọ̀dọ̀ àwọn aráàlú báyìí ó yàtọ̀ síra wọn náà ni òjá róṣù láà. Abu Hanifa ní àfẹ́ lólé yìí nì lópin ìgbà tí wọ́n ti róṣù nì, ó di ọ̀rọ̀ yẹn kíkó wa ká ṣe kíni o, ká máa gba àwẹ̀ láti ṣe ìzálà gbogbo ròyìnròyìn tí ń bẹ lọ́kàn wa náà la fi ń bo ìtàn wí yìí. Ọlọ́run kó dákun, ọlọ́mọṣà kó wa máa ṣe. Kí wá ní àwọn àdílà, àwọn ọ̀tọ́ka kọ̀ọ̀kan nínú wọn tí wọ́n ń lò tí wọ́n fi sọ̀rọ̀ yìí? Umdatul Istidlal li qawli thalith hadithu Quraib alladhi rawahu Muslim wa anna Umm al-Fadli, arábìnrin kan ya dáadáa kan wọ́n pè ní Umm al-Fadl bintul Harith, wọ́n ní ba'athatuhu ila Muawiya bisham. Arábìnrin yìí ọ̀ràn arákùnrin yìí tá ń pè ní Quraib, ọ̀ràn lọ sọ́dọ̀ Muawiya ní Sham. Qala, bada wípé faqadimtu Sham, olóhun dé sílẹ̀ Sham, faqadaitu hajataha, òun sì bùkátà tóun bá lọ òun yanjú ẹ̀, ó yanjú bùkátà ní pápátá. Wastahalla alayya Ramadan wa ana bí Sham, ó ní oṣù Ramadan dé báhùn sílẹ̀ Sham. Fara'aytu al-hilal, òun rí oṣù, òun róṣù laylatal jum'a, ní òrùjọ jimá òun rí oṣù Ramadan. Thumma qadimtu al-Madina, òun wá kò nílẹ̀ Sham ní, òun lọ sí fi akhir shahr, nígbà tó ṣù parí òun wá lọ sí ilẹ̀ Madina, ó gbà nú àwẹ̀ lọ́hùn nílẹ̀ Sham, ó wá kọjá lọ Madina, ó lọ gba ìtókùn bẹ́ẹ̀, ó lọ sí Madina nígbà tó ṣù parí. Fasalani Abdullahi ibn Abbas radiyallahu anhuma. Ibẹ̀ ní Abdullahi ibn Abbas bá bí òun léèrè ìpè thumma dhakara al-hilal faqala, wọn ìgbà wo lẹ́yìn mú àwẹ̀ lọ́dọ̀ tí ń lọ́hùn, ìgbà wo lẹ gbàwẹ̀ ní Sham tó lọ? Mata ra'aytum al-hilal, ìgbà wo lẹ rí oṣù nílẹ̀ Sham lọ́hùn ibi tó lọ ní? Fakultu, mo bá dáhùn pé ra'aynahu laylatal jumu'ah, ó ní ọjọ́ jimá ni làwọn rí oṣù, àwọn gba àwẹ̀. Faqala anta ra'aytahu, ṣé wọ́n rí, ṣé wọ́n náà rí? Wọ́n ní fakultu na'am, olóhùn rí. Wa ra'ahu nas, àwọn èèyàn sì rí. Wàsọ́ọ̀mù, wọ́n gba àwẹ̀. Wàsọ́ọ̀mù Muawiya, ọ̀gá àwọn olórí wọn Muawiya, òun náà gba àwẹ̀. Faqala, bọ́dà wípé lakinna, àwa lọ́dọ̀ tí wọ́n bí yìí o, ra'aynahu laylata sabti, òru ọjọ́ sábtì làwárí oṣù ń bí yìí. Fala nazalu nasum hatta nukammila thalathina aw narahu. Àwa àníyà nígbò lẹ́ni tí ó mọ̀ gbàwẹ̀ tó àwẹ̀ wá fún pé 30, àbí tá a fi padà wá rí oṣù. Tá a bá rí oṣù tá a mọ̀ sí ṣàwálì ni, ìdán ọ̀la lọ́dún gbà ní. Àmọ́ tá a bá rí oṣù ṣàwálì níbí, dandan ni ká pé àwẹ̀ tí wa kó pé 30. Jásí pé èyí ń yóò máa jẹ́ fanfa kan láàrin àwọn èèyàn. Àwa tá ń fa ọ̀rọ̀ ẹjẹ́ àjò ọ̀rọ̀ lẹ̀. Ẹlòmíì yóò máa ní ṣebí wọn láà lè gba 29. Báwa náà bá gba 29 kò sí nǹkan kan. 29 tó gba ní kí ni tọ́ka rẹ lórí ẹ̀? Ṣé ẹ ti róṣù ni ló fi jẹ́ 29, àbẹ́ ẹ̀ tí róṣù ló fi jẹ́ 29? 30 la lè dúró sí. Nígbà tá a bá róṣù 29, á wọ lọ 30. Tó bá ti wá pé 30, ìdán èyí tí ó máa tẹ̀lé rẹ̀ ó ti wá ń jẹ́ awwal shawwal. Ìdán awwal shawwal ni hadha yawmu eidil fitr, ọjọ́ ọdún ìtúnu àwẹ̀ lèyí ń jẹ́ fún àwa tá a wà ní gbogbo àyíká yìí tá a wà, àwa àyímà tá ń bẹ láyé wa tá a máa pàṣẹ láì ní ṣèwádìí nínú ẹ̀sìn. Ẹ dákun, ẹ já ṣàkíyèsí ká ṣèwádìí dáadáa, ká tún máa wá darí àwọn èèyàn ká má bàa sọ wọ́n nù. Onífàkúntù, òun bá dáhùn pé awala naktafi bi ru'yati Muawiya wa suyama, sígbà tí àwọn ti róṣù, nígbà tí Muawiya bá ti róṣù, táwọn jàmá ti róṣù, ṣé ìyún náà tó fún yín ni? Faqala la, hakadha amarana rasulullahi sallallahu alaihi wasallam. Ó dá lọ́wọ́ ní àà, èyí wọn náà tó fáwọn ní Madina ń bí yìí, èyí wọn ò tó fáwọn ní Madina ń bí yìí. Ọ̀rí anabna Abbas wa ahlul Madina lam ya'taddu bi ru'yati ahli Sham. Wọn ò tẹ̀lé rírí tí àwọn ará Sham rí oṣù, wọn ò tẹ̀lé ẹ̀kan fi gbàwẹ̀ tí wọn. Wa qala Ibn Abbas hakadha amarana rasulullahi sallallahu alaihi wasallam. Ó ní àṣẹ tí ànábì pa wá náà nù ni, yadullu ala anna hadha laysa min ijtihadihi. Kì í ṣe pé Ibn Abbas lóòrò ó bẹ́ẹ̀ ló gbé kalẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe làákàyè tí ẹ ló gbé kalẹ̀ bẹ́ẹ̀, bí bá ṣe pé ohun tí ànábì sọ fún wa sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ ànábì ló tẹ̀lé ló fi sọ ohun tó sọ ni. Wa innama huwa imtithalu liman amara bihi nabiyyu sallallahu alaihi wasallam. Ó tẹ̀lé ọ̀rọ̀ ànábì ni, ànábì ò sì sọ nǹkan kan tó ju tọ́lọ́hun bá wa sọ lọ. Wa yakunu hadha alhadith hujjatan fi adami i'tibari ru'yati albuldan almutaba'ida. Hadisi yóò máa tọ́ka, yóò máa jẹun tá a máa fi jẹ́rìí ọ̀rọ̀ nínú àwọn ìlú tó jìnnà jù, tó jìnnà tó pẹ́ sílùú míì tí wọn ò gbàwẹ̀ nígbà tí àwọn ìlú míì ti gbàwẹ̀ nì. Táwa ní àwọn òróṣù ọlá báwọn ti pẹ́ sílùú tó róṣù ní pípẹ́ yẹn ti wá pọ̀ jù, àwọn náà máa ń lo àdísì tí a máa fi ń tọ́ka. Wa anna ahli kulli baladin ru'yatahum, ìlú kọ̀ọ̀kan ló láǹfààní àti rí oṣù rẹ̀ tí ó máa fi gbàwẹ̀ rẹ̀ lọ. Mọ́síà bíi àwọn kọ́ọ̀lù thani, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta lórí ọ̀tá bá ń lọ yìí, òun náà lèyí tí a ń gbọ́ yìí. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsá sàlékún hidaya ní kọ̀ọ̀kan wa. Al'an madha naf'al, kí láà ṣe nísìn? À ń nakọ́ṣà al-mukhalifun hadithu Kurayb min wajhayn. Hadithu Kurayb yìí, ìrìn tí arákùnrin tá ń pè ní Kurayb, ìrìn tó rìn lọ́lẹ̀ Ṣáàmù yìí lọ́dọ̀ Muawiya lọ́hùn, tí ó wá gba àwẹ̀ lọ́hùn, táwọn tí bí òṣì sí ìgbà àwẹ̀ tó padà wá dé bá wọn, kí ni ìdájọ́ tí ń bẹ lórí ẹ̀? Alákọ̀ọ́mẹ́ ni pé yahmilu al-hadith ala annahum la yuftiruna bi qawli Kurayb wahda. Wọn ò ní tú ẹnu pẹ̀lú ọ̀rọ̀ tí Kurayb mú wá bá wọn nílẹ̀ Madina. La yuftirun. Nígbà tí Kurayb ti dé ní tó padà bá wọn sí Madina ní, Èyí ń wo sọ wọn ará Madina dẹni tí ó tunu lẹ́ẹ̀kan náà. Bal la budda min shahadati rajulayn, wọ́n gbọ́dọ̀ rí olùjẹ́rìí méjì tó yanrantí, tó yanjú dáadáa. Ẹ̀rí tí wọ́n bá rí títọ́ka bá lórí ẹ̀ bẹ́ẹ̀, mumkin. Ìtọ́ka ẹlẹ́ẹ̀kejì ń bẹ, alhujja inama takunu fil marfu' min riwayati Ibn Abbas wa laysa fi ijtihadihi, wa hadha al-marfu' yukhalifuhu hadith sahih taqumu bihi al-hujja, wa ma akhrajahu al-Bukhari wa Muslim wa ghayrihima min ahli sunani bilafzi la tasumu hatta taraw al-hilal ولا تفطروا حتى تروا فإن غم عليكم فأكملوا العدة 30. Ẹ̀gbọ́n tí a níbà Muhammad sallallahu alayhi wa sallam òun la tasumu, ẹ má gbààwẹ̀ o, hatta taraw al-hilal, títẹ́ fi róṣù lẹ́ẹ̀fi gbààwẹ̀, wala tuftiru, ẹ má tinú àwẹ̀, hatta taraw, títí tẹ́ fi rí oṣù Shawwal, fa in gumma alaykum, tó bá dàrú mọ́ yín lójú, ó ní fa akmilu al-idda 30, ó ní ẹ jẹ́ kí oṣù náà ẹ jẹ́ ó pé 30, oṣù tí ń wá lọ nì ẹ jẹ́ ó pọ́gbọ̀n, ẹ jẹ́ kí Ramadan náà pàpà kóhun náà pọ́gbọ̀n. Ìgbà Ramadan bá pé 30, à ìjọ kejì lẹ́ẹ̀kan náà ọdún yánà nù ni. Àbí Shawwal èyí tá ẹ̀ Ṣàbán bá pé 30, ìjọ kejì Ṣàbán lẹ́ẹ̀kan náà àti wọnú Ramadan náà nù ni. Àwọn àkíyèsí yìí náà la gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ ṣàkíyèsí yìí kí Ọlọ́run kó dákun kó ṣe àlékún hìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Èyí ń jẹ́ ìtọ́ka fún wọn tí wọ́n mú wáyé lórí ẹ̀. Wa hadha la yakhtassu bi ahli nahiyatin ala jihati al-infirad, bal huwa khitabun li kulli man yuslih lahu min al-muslimin, falistidlal bihi ala luzumi ru'yati ahli baladin ghayrihim min ahli al-bilad azhara min al-istidlal bihi ala adami al-luzum. Látara bẹ́ẹ̀, òun ni pé aṣọ lẹ́ẹ̀kan pé nígbà tí wọ́n dé Mọ̀dínà ni èyí ò tọ́ fún pé káwọn náà yípo lẹ́ẹ̀kan náà, kò rí bẹ́ẹ̀ o. Bí wá ṣe pé wọ́n tún ṣèwádìí, wọ́n wò dáadáa ná, wọ́n sì wá dáadáa ná, torí pé ànábì Muhammad sallam la tasumu hatta taraw al-hilal wala tuftiru hatta taraw al-hilal. Nígbà tí wọ́n bá wá rọ́ṣù lọ́dọ̀ tiwọn náà, wọ́n ṣe kí ni o, ní wọ́n wá ṣe ìfitọ́rù, ní wọ́n wá kírun ọdún gbani. Al-qawlu ar-rabi', ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin lórí àlàyé yìí, qala bihi Akrama mawla ibn Abbas wal-Qasim bin Muhammad bin Abi Bakr Siddiq wa Salim bin Abdullah bin Umar bin Khattab wa Ishaq bin Rawihi anna likulli baladin ru'yatuhu, likulli baladin ru'yatahu al-khassa bihi wala yalzam bi ru'yati ghayrihi, واستدلوا على ذلك بحديث قريب أيضا المقدم. Ẹ̀rí àwọn ọjọ́ yìí, àwọn jama yìí, àwọn náà múra yìí tiwọn náà, ọ̀rọ̀ tiwọn náà tí wọ́n mú wáyé ní wípé likulli baladin ru'yatu, gbogbo ìlú kọ̀ọ̀kan, ru'yatu, gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní àǹfààní àti rí oṣù al-khassa bihi, tó bá ti wá rí oṣù kó gba àwẹ̀, wala yalzam bi ru'yati ghayrihi, kò dọ̀rọ̀ yàn fún wọn pé èyí tí wọ́n rí lù míì kó máa fi gbàwẹ̀ o. Wọ́n wá mú tọ́ka lórí ọ̀rọ̀ hadisi Kurayb tamuwayi tó jẹ́ tó kó ní Madina tó fi lọ sílẹ̀ Sham. Ńgbà tó wá dọ̀hún, ó wá rí i pé oṣù yọ, tóun náà sì rí oṣù fúnra ara rẹ̀, wọ́n gbàwẹ̀ ńbẹ̀, ó wá padà wá dé Madina. Èyí wọn wá sọ pé káwọn ará Madina kí wọ́n ṣe kíni, káwọn fi rí oṣù tí wọ́n rí nílẹ̀ Sham, káwọn náà fi ṣiṣẹ́ ṣe ń bì. Ìdán báwọn ti lágbọ̀ọ́yé lórí ẹ̀ nínú èyí tí wọn náà mú wáyé lórí ẹ̀ nù ni, táwọn náà sì rí ìtọ́ka mú wáyé lórí ẹ̀. Kọ́lọ́n kó dákun kó ṣe àlékún hìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. Lára gbogbo àwọn àlàyé yìí tá a ti bá ń bọ̀ látẹ̀yìn fìwádìí ibi tá a bá dé yìí, khulasatu alqawl wa tarjih, ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ pàtàkì ń bẹ, àkójọpọ̀ gbogbo ẹ̀, kí ni ohun tá a fi hanra wa nínú ẹ̀, àlàyé wo la fẹ́ ṣe fúnra wa nínú ẹ̀, èwo ló yẹ kó ṣe, èwo ló yẹ kémi náà ṣe. Wọn yumkin raddul aqwal alfiqhiyya fi mas'alati al-matali' ila ittijahayni wal matali', òun náà níbi tóṣù ti yọ, àyè tóṣù ti máa ń yọ jáde báyìí. Ọ̀rọ̀ méjì ló wáyé lórí ẹ̀. Awwalahuma la yu'tamad bi ikhtilafi al-matali', wọ́n ní la yu'tamad bi ikhtilafi al-matali', ibi tí oṣù ó ti yọ nílùú kọ̀ọ̀kan àbíláyè kọ̀ọ̀kan, àyíká kún, àní gbára eléyìí ni, àní wo eléyìí ni fi mú àwẹ̀, àní wo eléyìí ni fi dájọ́ múmú àwẹ̀. Fa idha ru'a al-hilal, tí wọ́n bá ti rí oṣù fi baladin, nílùú kan, lazima jami' al-biladi al-amal Bihadhihi ru'ya, ó di ọ̀rọ̀ yẹn o. Ó dandan kí gbogbo àwa tá a kù, gbogbo dúwàlù míì tó kù, àwọn ìlú míì tó kù, ó dandan káwọn náà ṣe kíni o, kí wọ́n gba àwẹ̀, kí wọ́n fi ṣiṣẹ́ ṣe. Wa hadha huwa al-mashhur inda al-hanafiya wal-hanabiya wal-hanabila, واختاره الليث بن سعد وحكاه البغوي عن الشافعي، وإليه ذهب القاضي أبو طيب وروياني، وقال إنه ظاهر المذهب، واختاره جميع أصحابنا وما رآه ابن القاسم وابن وهب عن مالك. ويمكن أن نقول إنه رأي المالكية بعد أن نقلنا عدم الثبوت ما تدواه من الإجماع على عدم لحوق رؤية الهلال ما بعد من البلاد كالأندلس من خراسان. Ẹ̀rí àwọn àlàyé yìí, orí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ni wọ́n lọ sí. Àwọn àfáà tá a ka orúkọ wọn yìí, orí ẹ̀ ni wọ́n lọ sí pé tá a bá ti rí oṣù nílùú kan tó jẹ́ ìlú yẹn jẹ́ dáwọ́lá Islamiyya, wọn ò sọ pé dandan ni kó jẹ́ dáwọ́lá arabiya, ó lè jẹ́ mawara albahar aw nahar aw ghayriha mina dawal Islamiyya. Èyí tí wọ́n ti rí níbi kan ní ó yẹ ká fi ṣètọ́ka ni kí gbogbo àwa ìlú tó kù náà nabda ash-shahr Ramadan, nabda sawm, ó yẹ kí àwọn bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà. Èyí ni ọ̀rọ̀ tó wà rọ́jì tó jẹ́ ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ mbẹ̀. Wal-ittijah al-akhar, ọ̀rọ̀ míì tó wáyé lórí ẹ̀, wọ́n ní yu'tamadu bi ikhtilafi al-matali', a ka gbogbo bí tí oṣù ti fẹ́ yọ ní a kà kún. Fala yaltazimu ahlul baladi alladhi lam yara al-hilal bi ru'yati ghayrihim. Idan àwọn ìlú míì wọn ò gbọ́dọ̀ kákún o, oṣù tí wọ́n rí ń bò míì wọn ò gbọ́dọ̀ kákún. Yantaziruna hilala baladihim, wọ́n máa dúró de oṣù ìlú tiwọn náà kó yọ káwọn náà rí iná. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú illa idha kana bayna al-baladayni taqarub, àfi tí ìlú méjèèjì náà bá súnmọ́ra wọn, tó bá súnmọ́ra wọn, gẹ́gẹ́ bí Nàìjíríà àti Benin àbí Niger àti Togo, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bá ti súnmọ́ra wọn bẹ́ẹ̀, ìdàn àkàkún. Haddadahu al-ba'd bihasabi matali'i shamsi wal qamar, àwọn lò níbi bí oòrùn ti ń yọ àti bóṣù ti ń yọ. Wa haddadahu al-ba'd al-akhar bihasabi al-aqalim, àwọn lòmí náà lò níbi tí agbègbè tí kò wà. Wara'a ba'duhum tahdiduhu bimasafati al-qasr, àwọn lòmí wọ́n pẹ́tọ̀ wọn ò jìnnà síra wọn. Wa hadha al-ittijah yumathil qawlu jumhur al-shafi'iyya, àwọn àpapọ̀ Shafi'i àwọn ní lọ lórí bẹ́ẹ̀ o. Wa huwa qawlu inda al-hanabila wa akhadha bihi ba'du al-hanafiyya wa ba'du al-malikiyya, wa yumkin an nadamma ilayhi ma nukila an Akramati wal-Qasim wa Salim wa Ishaq. Dan àwọn àfáà tí wọ́n lọ lórí eléyìí ni náà laka fúnra wa yìí. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsá sàlékún hidaya ẹnì kọ̀ọ̀kan wa. Níbà ṣẹ́kí ọ̀rọ̀ tá a lè mú dání bẹ̀ ni pé apá kan ní tá a bá ti róṣù ńlu kan lẹ́yìn pé dáwọ́lá ìsìlámíyà ni à ń sọ fúnra wa, dandan kọ́ ni kó jẹ́ Lárúbáwá o, lẹ́yìn pé dáwọ́lá ìsìlámíyà bí tí wọ́n ti ń lo òfin ẹ̀sìn dáadáa ni, ìdájọ́ ẹyọ kan tá a rí nì ó lè gba gbogbo ayé yányán látòkè délẹ̀, ó lè rí bẹ́ẹ̀. Ìdájọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá rí ńlu kan, ìdájọ́ yẹn ò kárí gbogbo ayé, àyàfi àwọn ìlú míì tí wọ́n so mọ́ra wọn, tí wọ́n lè jọgbọ́n wọn ara wọn, tí wọ́n ò jìnnà síra wọn jù, àwọn náà nìkan ni wọ́n lè gba àwẹ̀. Èyí ó bá lò ń bẹ̀ fàbíhà wa ni'ma, kò séyìí tó lò ń bẹ̀ tí ó wọlé, gbogbo ẹ̀ náà ló wọlé. Ẹ̀rí Islam dínú samaha, ẹ̀sìn kan ní tó rọrùn, àdínú yusr, ó rọrùn púpọ̀, kìí ṣe ohun tó le. Tó bá torí pé wọ́n rí ìlú kan tó fi gbàwẹ̀, èyí wọn ni pàjá sí pé ìlú òfin ẹ̀sìn ni, ìlú tí wọ́n ti ń lò òfin ẹ̀sìn ni, khalas, àwẹ̀ rẹ̀ ti wọlé. Àbí bákan náà ó torí pé wọ́n rí nílùú tó jìnnà, ó pẹ́ sí ọjù gidi gan, kìí ṣe ìlú tó súnmọ́ díẹ̀ kan, lóòrí ojú ìtú rẹ̀ bí wọ́n ti rí ìgbà lọ́hùn, tó wá ń dúró de kí wọ́n rí lágbègbè tiẹ̀ náà, èyí wọn ni labas, kò burú mbẹ́ o. وبناء على ذلك نقول إن مسألة اعتبار اختلاف المطالع أو عدم اعتباره من المسائل الاجتهادية التي يسوغ الخلاف فيها. Èyí ni oṣù yọmi báyìí, oṣù yọmi báyìí, gbogbo eléyìí ni àfi ń ṣe kíni, àfi ń ṣe ìgbìyànjú ni. Àwẹ̀ ní gbígbà fọ́tún wa àti ní òsì wa, ìgbìyànjú lè yíwùn jẹ́ nú ẹ̀sìn. Ìgbìyànjú yẹn ò sì bá nǹkan kan jẹ́, èèyàn ó ṣe ìgbìyànjú nú ẹ̀sìn, àmọ́ ìgbìyànjú tó ṣe bìnà ala Ususi dini Islam, yóò jókòó lórí àwọn fọ̀ndàsíọ̀n kan tó ṣe gbòǹgbò nú ẹ̀sìn, orí ẹ̀ ní ó jókòó lé. Mọ́ wá lò fẹ́ nú ara tiẹ̀ nìkan, kó jókòó sábílẹ̀ kó kan, kó máa wá dájọ́ kan bẹ̀ láà. Kí ni ohun tó wò tó fi dájọ́? Òfin ẹ̀sìn wo ló tẹ̀ níbẹ̀ tó fi dájọ́? Wọn kìíní yìí ó ṣàkíyèsí inú ẹ̀ náà, kó tún gbé ọ̀rọ̀ tiẹ̀ jáde. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà ṣe àlékún hìdáyà nìkọ̀ọ̀kan wa, ọlá tóbi Ọlọ́run, ọlá ìpínlẹ̀ Ọlọ́run. Torí bẹ́ẹ̀, bàbá wò lọ́dọ̀ tiwa níhìn nílùú wa ń bí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ tiwa ń bí yìí, ohun tá a máa ń ṣe òun náà ni pé a máa ń tẹ̀lé Sàúdí la máa ń tẹ̀lé fi gbààwẹ̀. Ohun tó sì wá dáa jù náà nù ni, ohun tó dáa jù nìyẹn, ká tẹ̀lé Sàúdí fi gbààwẹ̀, òun ló dáa jù. Ẹgbọ́n ohun tí bàbá wa Bin Baz tó bá wa sọ lórí ẹ̀, kọ́lọ́n kó dákun bá wa sàlékún àforíjì àti ìkẹ́ wọn. La ilaha illallah. Yamilu ila ra'yil qa'il bi anna li kulli baladin ru'yatuhu. Ó ní gbogbo olùkọ̀ọ̀kan ló láǹfààní àti rí oṣù lọ́dọ̀ rẹ̀. Ẹ̀rí bákan náà, àmọ́ èyí tó dáa jù, àmọ́ idha tayassara al-ijtima' watma'anna an-nasa itma'anna an-nasu ila dawlatin yathiquna biha wa yatma'inuna bi ilayha fa innahum yajtami'una alayha. Ó ní èyí tó wá dáa jù ni pé tá a bá lè rí ìlú kan tó rí oṣù nínú tá a faramọ́ dáadáa, èyí tó dáa jù ni kí gbogbo wa ká gbàwẹ̀ lẹ́ẹ̀kan náà, kẹnu wa ṣèjọ́ ká gbàwẹ̀ lẹ́ẹ̀kan náà. Ihun tó lè mẹ́nu wa ṣèjọ́ ni pé ká dúró lẹ́yìn ìlú kan nígbà tá a bá ti rí pé ìlú yìí ìlú kan tó yẹ ká wò tá a fi gbàwẹ̀ ni. Báwọn náà bá wò ní gbogbo ayé yányán, kò sí ìlú tá a lè wò tá a fi gbàwẹ̀. Ìlú tó lè sòótọ́, tó lè sòdodo, tó lè tá a lè tẹ̀lé tí òfin ní wúrù, òun náà ni Sùndíyà, òun náà ni ilẹ̀ Lárúbáwá tá a mọ̀ sí Sùndíyà. Irinṣẹ́ ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n fi róṣù láyé tòní tá a wà yìí. Gbogbo nǹkan náà pé sọ́dọ̀ wọn. Àwọn ẹni rẹ́sì ń bẹ ń díẹ̀, àwọn olódodo èèyàn wọ́n ń bẹ ń díẹ̀. Ẹ̀rí tí wọ́n bá sì mú jáde báyìí, òun náà ni wọ́n mú jáde náà nù ní. Dé látara bẹ́ẹ̀ ni pé Sàúdí ni ẹjẹ́ àwò gbogbo àwa tá a jẹ́lẹ̀ Benin yányán, ká má ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ká máa wá retí nígbà tí wọ́n bá ti pè lẹ́ẹ̀kan náà pé wọ́n ti róṣù ní Sàúdí, àwẹ̀ bẹ̀rẹ̀ náà nù ní. A máa wá wo di nǹkan bí aago 6, láago 6 bẹ́ẹ̀ sí 7, wọ́n róṣù, wọ́n sì gbé jáde lẹ́ẹ̀kan náà pé wọ́n ti róṣù. Wọ́n wá rí wọ́n ń tọ̀ ọ̀la ní o, kò jó ní mọ́. Bá ti wá lọ gbà, ẹ̀já lọ sójú kan náà, ká má ṣe yẹlẹyẹlẹ, ká tẹ̀lé kíbla. Kíbla wa náà ní Sùnwùdíyà. Inú gbogbo ìṣe náà, ibẹ̀ náà lẹ̀sìn ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà lẹ̀sìn ti dàgbà, ibẹ̀ lẹ̀sìn ti gbòòrò, ibẹ̀ ní gbogbo ohun tí ń jẹ́ òfin ẹ̀sìn náà pé sí. Ẹ̀já tẹ̀lé rẹ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣàlékún hìdáyà ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run má sọ wá nù ká tó sọnù o. Ọlá agbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí oṣù náà, Ọlọ́run jẹ́ ó bá wa dáadáa. Ọlọ́run kó káwọn káwọn ẹni tí ó gba oṣù náà, gbogbo iṣẹ́ olóore ní oṣù náà, dákun jẹ́ àrí iṣẹ́ Ọlọ́run, yá sì bá níbi tó ti lérè. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana taqabbal minna innaka antas samiul alim. Allahumma inna na'udhu bika min jahdi al-bala wa daraki shaqai wa su'il qada wa shamatati al-a'da. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Wa adkhilna al-jannata ma'al abrar ya aziz ya ghaffar ya rabbal alamin. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.